Ah ah. Ta ni ẹ? Ta ló ṣílẹ̀kùn? Ta ni ẹ? Suraju. Suraju!
Ah!
Are you deaf?
I'm a deaf. I'm a deaf.
Jọ, ta lẹni tó ń knock ilẹ̀kùn mi bẹ́ẹ̀?
Kò sí anybody tó lock ilẹ̀kùn. Ta ló ní audacity tó máa lock ilẹ̀kùn?
Knock ni mo sọ, ta ló knock bẹ́ẹ̀ yẹn?
Knock.
O máa ní ò gbọ́ pé nǹkan gbálẹ̀kùn gbàgbàgbàgbà.
Èyí ò wọlé. Ẹnu géètì tí mo wà, mo lock everywhere. Mo dẹ̀ secure gbogbo places.
Ẹ̀, ta ló wá ṣílẹ̀kùn sílẹ̀? Because kí n tó lọ sókè, mo ti gbogbo lẹ̀kùn yẹn ni. Ìmọ́lẹ̀, ìgbà wo ló wọlé?
Mummy, láìpẹ́ ni mo ṣe.
Báwo ló ṣe wọlé?
Mummy, ẹ fi gbogbo yẹn lẹ̀, ebi ń pa mí.
Ẹ àti pé ta ló wá pick ẹ ní school?
Mummy, wọ́n wo gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yóò ti pọ̀ jù. Wọ́n kì í béèrè lọ́wọ́ Adélébọ̀ ibi tó ti gbóyún.
Ha!